Information kan dé ọ̀dọ̀ mi nísìn. I don't know how true the information is. Ẹ bá mi tag. Ẹ má bínú pé mo fẹ́ dárúkọ àwọn èèyàn. Ẹ bá mi tag Alhaji Pasuma. Ẹ bá mi tag Pella. Ẹ bá mi tag gbogbo àwọn family tí.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin tútù bẹ̀rẹ̀ wàhálà o, ó tútù bẹ̀rẹ̀ wàhálà ìdààmú báyìí pẹ̀lú Prophet Muyiwa Akọ̀gùn. Ẹ̀yin èèyàn wa, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Lizzy ti sọ wípé òun ní dẹ̀yìn lẹ́yìn Prophet Muyiwa Akọ̀gùn, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Lizzy tó fẹ́ sọ nípa ọ̀rákùnrin yìí.
Wòlíì èké, wòlíì olè, wòlíì ọjà, wòlíì dófùrọ̀, wòlíì gbébọngbébọn, wòlíì akógunmógun. Ẹ bá mi tag gbogbo àwọn èèyàn tó ti bully. Eniola Kuku, oh, you were listening to yesterday's show. Yesterday's show was a bomb. Though there are some people that did not even get my message clearer. But I understand ṣe àwọn social media, oníkálukú ṣe máa ń reason sí case ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ mi ṣe máa reason yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe máa reason. So I understand now. Wọ́n ní sorry guys. Hello? Hello? Yeah, madam. Yeah. My sister, how are you doing? Please, I will send you a number. I will send you a number. Yes, please let me contact that number and tell them that you have some stuff for me. Okay. Okay, anytime they want to go out. Okay, no problem. I will still send you a number you can contact so that, yes, no problem. No problem. Thank you. So, ṣé ń gbádùn mi, ẹ̀yin èèyàn mi? Wọ́n ní wòlíì akọgun, wòlíì èké, wòlíì ọlọ́jà. Wọ́n ní ó lọ fọlọ́pàá mú bọ̀bọ̀ kan, mí morúkọ bọ̀bọ̀ yẹn. Inú àwọn bọ̀bọ̀ tó caution ẹ̀ lórí social media, wọ́n ló lọ fọlọ́pàá mú. Wọ́n ló ti tìyẹn mọ́lé láti bíi 5 days ago. Alhaji Paso, ẹ̀yin Paso's fan base, ẹ wá gbọ́ o. Everyone supported you. Really? Even your enemies come and see comment on TikTok. Really? Eniola Kuku. Ẹ téèyàn bá ti gbó títọ́ dání, kò sí nǹkan tán lè ṣe. Ó lè pẹ́ ni, òtítọ́ máa ṣe kí ni, ó máa lékè. Wọ́n ní akọgun wòlíì ta ni bàbá bébì? Question kan la béèrè lọ́wọ́ ẹ̀. Ta ni bàbá bébì la béèrè lọ́wọ́ ẹ̀? Olórí oláyà, olọ́fọlọ́pàá múyàn, ó ti ẹni ẹlẹ́ni mọ́lé fún 5 days. Ẹni tó tì mọ́lé, ó níyàwó, ó lọ́mọ, ó dẹ̀ tì mọ́lé for 5 days. Wọ́n ní wọ́n ń gbé ẹni yẹn lọ sí kóòtù ní àárọ̀ ọ̀la. Akọgun sórí mi níbẹ̀ pọ́n, ó dẹ̀ máa gbádùn mi o. Akọgun mú ìwà akọgun mógun, ó máa gbádùn mi. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Alice Òjó? Ṣé bó rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Alice Òjó lọ́wọ́lọ́wọ́? Ṣó bí orí itú tí mo fi ń pa sórí ẹ̀yin criminals tẹ máa ń pa ènìyàn, tẹ bá wá rí victim yín tó bá gbọ́ sópè kẹ má pa wọn, tẹ máa ń sáré lọ station yẹn. Mú ìwà akọgun, tí n bá fèsì ẹ fún ọ̀sẹ̀ kan, tí n bá fèsì ẹ sórí pé mo ra divert kó lórí ọ̀rọ̀ ẹ̀, torí ibi tí mò ń tọwọ́ bọ̀ lára ẹ̀ yẹn, ẹ̀mí ò gbé.
Tí n bá continue pẹ̀lú ẹ̀ for one week, ìwọ kọ́ ló máa gbáyé fúnra rẹ̀, ló máa lọ waste ara ẹ̀ dànù tó máa bẹ́ sómi. Tí n bá continue, lára àwọn obìnrin tó bá sùn tó gbowó lọ́wọ́ wọn, wọ́n wà ní DM mi. Gbogbo ẹ send owó sí ẹ, wọ́n ti send evidence mi. Wòlíì Àkọ́gùn, ó ní woman kan nílùú òyìnbó, ọmọ woman yẹn ó ní issue, woman yẹn fẹ́ gbàwé fọ́mọ ẹ̀. Ó gbowó lọ́wọ́ woman yẹn, ó gbá woman yẹn. Lájọ́ tó ti gbowó lọ́wọ́ woman yẹn, ó block woman yẹn. Sórí evidence ẹ̀ tán kó síwájú mi, olórí láyà, ó lọ gbé victim ẹ̀ Múyìwá, ó lọ gbé victim títì ẹ̀, ó lọ tì mọ́ cell, ó wá ń gbé lọ kóòtù lọ́la. Jẹ́ kí n sọ bí case ẹ ṣe máa rìn lélẹ̀. Èmi ò kí ń sáré, èmi ò ń ṣe gìràgìràgìràgìrà, but lọ wo, lọ túdí mi dáadáa. Múyìwá, mi lose battery. Tí o ò bá ṣe ẹ̀wọ̀n, kò sọ pé èmi kọ́. Múyìwá Akọ̀gùn, tí wo ò bá ti ṣe ẹ̀wọ̀n, sórí kóòtù tó ń lọ yẹn, ṣẹ́rí bọ̀bọ̀ tí Múyìwá Akọ̀gùn gbé láti jarun yẹn, ẹ sọ fún bọ̀bọ̀ yẹn kó contact wa. Wọ́n ní bọ̀bọ̀ yẹn lọ sí kóòtù lọ́la. Àwọn tó arraign bọ̀bọ̀ yẹn àbáwọn tó gbé, wọ́n mọṣẹ́ tí Múyìwá ń ṣe o. Wọ́n mọ̀ pé 419 ní Múyìwá o. Wọ́n mọ̀ wípé Múyìwá ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, Múyìwá ń gba ìhòòhò àwọn èèyàn dání. Another victim, ó ní òun wọ́ ọmọ òun pé Múyìwá, òun lọ sí church Múyìwá, Múyìwá bẹ̀rẹ̀ sí ní bá òun sùn, Múyìwá ní ìhòòhò òun lọ́wọ́. Múyìwá, ṣé o mẹ́ni tó ń jẹ́ Dorcas? Ó súnké báyìí, ike yẹn ti wò ó, ike ẹ̀ ó tó kínní mẹ́sàn-án. Sórí ìgbà tí màá wò lánàá, ike ẹ̀ ó ti dẹ̀gbẹ́ báyìí. Ṣé o mẹ́ni tó ń jẹ́ Sọjí? Múyìwá, ṣé o mọ̀ wípé kóòtù tẹ̀ ń lọ lọ́la, tí hearing bá ti bẹ̀rẹ̀, kò sí problem. Victim ẹ kúkú ni mo jẹ́, victim ẹ ni mo jẹ́. Èmi ò bẹ́ẹ̀ pọ́n. As a victim, mo ṣàlẹ́tọ̀ àti wá testify ní court against ẹ. Àbí ṣé mi ní kọ́kọ́ wá fún ẹ? Ṣé ò rírun èké sí rẹ àtàwọn ọmọ ẹ? Ta ni bàbá baby? Ṣé òòdóyàn woman tó wà nílùú òyìnbó tó ní kó bóun gbàdúrà fọmọ òun, ò gbowó block ẹ? Èyí tó ń wọ́ ọmọ tó bẹ̀ sí ní basùn tó ní òhò ẹ̀ lọ́wọ́, ayé ẹ ti bàjẹ́. Wọ́n ti mú ẹsẹ̀, wọ́n ti mú ẹ Akọgun. Sórí tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ orí burúkú yín, even téèyàn bá ń gbìyànjú pé sórí èmi ò kì í ṣèkà. Tó bá wá fún mi, màá wá fún ẹ. Sórí wo woman yìí, jẹ́ fi wọ́n ẹ. Woman tó bá sùn lélẹ̀, nọ́mbà ẹ̀ lélẹ̀. Woman tó bá sùn, woman yẹn ń wọ́ ọmọ, ó wá sí church ẹ, ó bẹ̀rẹ̀ sí ní bá sùn. Nọ́mbà woman yẹn ó parí pẹ̀lú ń bọ̀. Woman yẹn dànù, woman yẹn dà ń bọ̀. Nọ́mbà woman yẹn parí pẹ̀lú, ó parí pẹ̀lú 31. Nọ́mbà woman yẹn parí pẹ̀lú 31. Gbogbo bó ṣe ń bá woman yẹn sùn tó gbowó lọ́wọ́ ẹ̀, ah, Múyìwá, ah, jọ nítorí Ọlọ́run, lọ kóòtù. Mo bẹ̀ ẹ́ ní, lọ kóòtù, lọ sí kóòtù. Kóòtù yẹn máa fine.